Ogun, àròkọ ogun, kí Jésù gbà wá o lọ́wọ́ àròkọ ogun. Àròkọ ogun, àròkọ ogun, kí Jésù gbà wá o lọ́wọ́ àròkọ ogun. Àròkọ ogun, àròkọ ogun, kí Jésù gbà wá o lọ́wọ́
Ah! Ládùúgbò tí wọ́n ti kọ ọ̀rọ̀ application sí. Ọlọ́run ṣàánú o. Wo time kan lẹ́mtẹ̀ máa ń disturb èèyàn jáde. Ó ní a ti kọ́ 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 àti ẹ̀ mọ́ the next. Ah, kọ́lọ́run kó ṣàánú èèyàn orílẹ̀-èdè yìí gan-an. Mo mọ̀ pé ìyanu máa ṣẹlẹ̀, ìyanu á ṣẹlẹ̀ láìpẹ́ àti ẹ̀mẹ́ tó test. Dear Mr. Ọláyíòtán, you are to resume for final final interview tomorrow. Yes! Yes, final interview tomorrow at P&Z Nigeria Enterprises. Aha! Give me number pé ah, 10 a.m. lọ́la tí máa pass interview yẹn tán. Wọ́n wá ní ìbílẹ̀ general manager, yes, God bless you. Ah, wow. Secretary tó máa fún mi ó máa ṣiṣẹ́. Cause máa kọ́ tú everything nínú iṣẹ́ yẹn ṣe. Ah, 10 10 at this time, mo ní láti tètè sùn. Mo ní láti tètè sùn. This is almost 26 minutes after 10. Ah, mo ní láti tètè sùn. Ah, lọ́la ìlú wa máa gbà wá. Ah, báwo ni kì í ṣe sùn gan o? Bí mo ṣe máa ń sùn náà tí màá fi ètè jí ẹ̀ bí mo ṣe máa ń sùn náà. Ah, ọ̀la, ọ̀la, ọ̀la. Yé. Ah, Olúwa o, aṣọ tí màá wọ̀ rè o. Ah, my God, my God. Ah, aṣọ ló ń jẹ́ kó yé mi pé lóòótọ́ general manager yẹn ti ń dúró dè mí. Ah, my God. General manager yẹn èmi ló tọ́ sí aṣọ ògo rèé.
Ee! Láìtàn.
Ah, bàbá.
Ọmọ Adébánkẹ́.
Mi ò fẹ́ yín, àbẹ́yìn lè fọwọ́ síbi fún mi ni.
Kò lè yí ọ.
Sá.
Ó wọ aṣọ yìí kó dáa lọ́rùn rẹ lóòótọ́.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ wo eléyìí ló ń ṣàmì ipò tí mo fẹ́ dà, pé mo fẹ́ di general manager, mi ló dẹ̀ tọ́ sí.
Lóòótọ́ ni, òótọ́ ó aṣọ yìí ló ń ṣe àmì àpẹẹrẹ ògo, ṣùgbọ́n gbọ́, kàkà kí eléyìí ó farahàn, ohun tí ó farahàn rèé.
Kí ni?
Ata.
Ata.
Bẹ́ẹ̀ ni, tí í ṣe tàbí àmì ìpọ́njú.
Ah, bàbá, ata.
Bẹ́ẹ̀ ni.
Ìpọ́njú.
Bẹ́ẹ̀ ni.
Nípò general manager.
Ohun tí ó farahàn ni.
Ata, ìpọ́njú. Ata, ìpọ́njú. Ẹ́ a ta ló tún rí ata sí bíbá ẹ̀ lánàá? Ah, àwọn ará wa ẹ̀bùn o. Bí ẹ̀ tó rí ata tán rẹ̀ síbí gan, nìyẹn ṣe ń lálàkàlà. Èso ní lálà ata. Ah, àwọn àlá rádaràda ata. Torí pé ara ti wọ́n ti gbàgbé rí ata síbí, nìyẹn ti ń lálàkàlà. Yorùbá gbọ́n o, wọ́n lálàá gọ̀. Èmi abala mo ní ọlọ́lá mú àgbọ̀ngbọ̀n bá dání ìṣó báyìí ni ó fi so. Ọlá general manager.
My Jesus, ẹ̀yin èèyàn mi nílé, mo lè fi gbogbo ẹnu sọ pé ogun ń bẹ láyé yìí. Wọ́n máa ń pòwe kan, wọ́n á ní ẹni tó bá sọ pé ò sí ayé mọ́, pé tilé wọn ló ti kú. Ṣùgbọ́n èmi tún yí padà, kì í ṣe tilé wọn ló ti kú mọ́ báyìí. Wọ́n ti fi Ìbòjú bo ẹni yẹn lójú ni kó má bàa rí i pé ayé ń bẹ nílé wọn, kì í ṣe tilé wọn ló ti kú. Àwọn ayé ń bẹ ńbẹ̀, ṣùgbọ́n wọ́n fi bọ́ lójú kó má bàa rí i. Kí là ń pè ní àròkọ ogun? Àròkọ ogun ni pé àlákàlà, àwọn àlá abi tí ènìyàn ń rí ní ojú àlẹ́ tí nǹkan yẹn dẹ̀ ń farahàn lójú ayé. Jọ gbàdúrà mẹ́ta tó ní í ṣe pẹ̀lú episode 1 iṣẹ́ ìránṣẹ́ tí à ń wò yìí. Kí là ń pè táìtù iṣẹ́ ìránṣẹ́ yìí? A fẹ́ tú àwọn àṣírí kan ni. Àkọ́kọ́ ẹ̀ ní ẹ ti rí yẹn, ìpọ́njú ni ìtumọ̀ ata. Ìpọ́njú ni ìtumọ̀ ata. Ẹlòmíì á lálàá lójú àlẹ́ pé òun ń sa ata, pé òun ń sa ata, àti ìgbà yẹn ayé á dẹ̀ wọnú ìpọ́njú lọ. Àkọ́kọ́ tó máa fi tara gbà rí, Olúwa bà májẹ̀mú àlá abi jẹ́ lórí ayé mi. Gbogbo àlá abi tí mo ti lá rí nígbà tí mo wà ní kékeré àtìgbà tí mo gbọ́njú, nígbà tí mi ò tí ì mọ Jésù àtìgbà tí mo ti gba Jésù, gbogbo àlá abi Olúwa bàjẹ́ lórí ayé mi. Gbogbo májẹ̀mú àlá abi ó yá bàjẹ́ lórí ayé mi. Gbàdúrà yẹn lórúkọ Jésù. Olúwa bàjẹ́, Jésù Olúwa wa. Ẹlẹ́ẹ̀kejì, wàá ní kí ni ayé fi ń ràn mí lójú oorun mi tó ń kọ̀ǹtò ìṣerere mi láyé? Ẹ gbọ́ mi, kí ni ayé fi ń ràn mí lójú oorun mi tó ń kọ̀ǹtò ìṣerere mi láyé? Olúwa bà májẹ̀mú ìkan náà jẹ́. Gbogbo ohun tí ayé fi ń ràn mí lójú oorun, ẹlòmíì ìgbín ni wọ́n á fi ràn lójú oorun, a sì ń bọ̀ wá sórí ẹ̀, ṣùgbọ́n tá à ń kọ́kọ́ ń ṣiṣẹ́ lórí ẹ̀ ni májẹ̀mú ìpọ́njú. Kí ni ayé fi ń ràn mí lójú oorun tí wọ́n tó wá ń ṣe àpẹẹrẹ bí táyé mi ó jẹ́ lójú ayé? Májẹ̀mú nǹkan yẹn Olúwa bàjẹ́. Gbàdúrà lórúkọ Jésù. Àdúrà kẹta rèé for this episode 1. Olúwa gbé mi kúrò nínú májẹ̀mú ìpọ́njú lónìí. Gbé ayé mi kúrò nínú májẹ̀mú ìpọ́njú. Gbé iṣẹ́ ìránṣẹ́ mi kúrò nínú májẹ̀mú ìpọ́njú. Gbé ilé mi kúrò nínú májẹ̀mú ìpọ́njú. Gbàdúrà yẹn.
Ogun, kí Jésù gbà wá o lọ́wọ́ àròkọ ogun. Àròkọ ogun, àròkọ ogun, kí Jésù gbà wá o lọ́wọ́ àròkọ ogun. Àròkọ ogun, àròkọ ogun, kí Jésù gbà wá o lọ́wọ́ àròkọ ogun. Àròkọ ogun, àròkọ ogun,